Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Iná ṣì wà, iná ṣì wà díẹ̀. Kọ́tọ̀n, kọ́tọ̀n. Gbogbo eégún kan lẹ́yìn. Àlè plug ẹ̀ náà kọ́ mọ̀ bàbá àwọn gbé. Ẹ kú tó. Pẹ̀lẹ́. Ìbọn òun rọ̀ kẹ́ ń lọ kẹ́ bọ̀ mú bàá tún.
Ọba rẹ ló gbẹ́rù mi lẹ́yìn ẹsẹ̀ nísìn. Mi ò ní dá sí.
Bọ́lẹ̀. Bọ́lẹ̀. Bọ́nu. Bọ́lẹ̀, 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 bọ́lẹ̀. Ó tún dà.
Ti bọ́ ẹ̀yìn. Iwájú ni ẹ sọ fún wa wà lówó wájú.
Wọ́n ló jẹ́ jù. Wọ́n ló jẹ́ jù àbí?
Ọba jẹ́ fi tẹ fájọ́ ti pín dọ́là ní.
Kò ní wọ́n wo. Àbí wọ́n ló jẹ́ jù.
Àwọn kú kadà lọ, ẹ máa Gẹ̀ẹ́sì ìbọn. Bàbá ọ̀gá tó
Akẹ́ bá máa wo wájú.
Ó wù ú wá pé kẹ́yìn ó bẹ̀. À ń sọ wọn Aláàfin. Aláàfin kò ní land, yes. Bàbá bẹ́rẹ̀.
Àwọn ènìyàn kọ́ ààrẹ.
Máa kí sọ náà o, máa kí sọ náà, máa kí sọ náà o.
Mọ́ ń lọ, mọ́ ń lọ.
Wọ́n ṣe wọ́n bá wà lápàdé. Dá wà lápàdé. Ta ni jẹ́ bá wọn sọ nọ́sẹ̀nsì orí wọn ti wá yìí. Kíní kan ti wọlé. Ní wọ́n bọ̀ wọlé.
Ṣé ẹ dákun, ẹ má bí ẹ má bèkú wọlé. Yẹmi má lọ jìnnà o, ìlú ọ̀rọ̀ gbọ́ o. Ẹ ti rọra dúró láàrin báyìí o.
Ẹ kó bísí pẹ̀lú mi. Kó bísí pẹ̀lú mi. Wá ọmọ wo ló ń kámẹ́rà ń bọ̀? Súnmọ́ àwọn ọ̀gá ẹ̀ mẹ́. Ẹ mọ kámẹ́rà àwọn ọ̀gá ẹ̀ mẹ́.
Ṣé jù WBC lọ?
Babaláwo ṣe lédè lẹ́yìn rẹ o. Aláyíwọlá.
Ọya kọjú ọjà kọ síwájú ọ̀nà kó lọ́wọ́ lọ.
Èyó! Ẹ̀mọ̀ yé ìjòkó. Lẹ́mi sàmàyé. Ẹ̀já òde àwọn àgbàlá. Ẹ̀já òde àwọn àgbàlá. Ọ̀rọ̀ wo rẹ̀ gbà mí là?
Ọmọ. Wọ́n ṣe kí ni?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.